Ẹ káàárọ̀ o gbogbo ilé. Ṣé dáadáa la bá yín o? Àjíire bí. Ojúmọ́ tó mọ́ lónìí, ire owó kó mọ́ sówó, kó mọ́ sọ́mọ, kó mọ́ sí àlàáfíà, kó mọ́ sí àìkú baálẹ̀ ọ̀rọ̀. Mo wá kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo sì kí àgbàlagbà. Mo sì kí oyún inú, mo sì kí àṣẹ ìbí. Mo kí gbogbo àwọn àfáà pátápátá o. Mo sì kí gbogbo àwọn babaláwo tí ń ṣe eriwoyà. A kí yín o. Mo kí gbogbo àwọn Christianity pátápátá ní tilé toko. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi lókè òkun ni, ní Nàìjíríà ni, a kí yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa tí ò korò létí yín. Dúndùn dúndùn kò ní tán lé yín o. Ìkorò ò ní wọ ọ̀rọ̀ yín o. Ẹ má wá gbàgbé bẹ́ẹ̀ ṣe ń bá mi wò, tẹ́ ń bá mi fi rẹ̀, ẹ jọ̀ọ́ ẹ máa comment. Tí ó bá kù díẹ̀ káàtó, èyí tó bá yẹ ká tún fi kún, tó bá yẹ ká tún sọ, ẹ jẹ́ ká mọ̀. Kì í ṣe gbogbo nǹkan tó ń lọ náà làwa náà lè rí tán. Àwọn nǹkan bẹ tẹ́yìn ó rí táwa ò ní rí. Tẹ́ ẹ bá fi tó wa létí, a tún fi kún tá a bá ń sọ. Ẹ má wá gbàgbé ní YouTube, ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mi fi rẹ̀, jọ̀ọ́ nítorí t'Ọlọ́run. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín o. Ẹ dákun. Ní òfin ní sú mi, ní òfin ní sú ẹ̀yin náà láti máa gbọ́. Ẹ dákun. Kó kàn máa notify yín pé mo ti ṣe, ẹ jẹ́ kí n gbọ́ ohun tí ọkùnrin yìí tó sọ lénìí. Ẹ jọ̀ọ́ ẹ bá mi subscribe sórí ẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín o. Àbẹ́ẹ̀rí nǹkan tí mo fẹ́ ká pẹ̀kẹ́lù lénìí. Ọ̀rọ̀ lórí bí orílẹ̀-èdè ṣe rí. À ń sọ̀rọ̀, à ń pariwo pé kán fún wa ní òmìnira ilẹ̀ Yorùbá. Ó ṣe pàtàkì o, torí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ káàkiri lókèrè ni, níbi gbogbo agbègbè tá a wà ní. Ìyẹn gan jẹ́ kí nǹkan ó máa súyàn. Débi pé Fúlàní wá di ọba láàrin ìlú, débi pé àwa tá a já mọ́ Yorùbá láàrin ìlú wa gan, àwa láǹfààní àti lè rìn bí Fúlàní ṣe lè rìn. Fúlàní ó máa rìn pẹ̀lú sword, idà lẹ́gbẹ̀ẹ́. Bá ṣe tí ìrè tó gbébọn lọ láàrin ìlú pẹ̀lú wa ká rí, ṣùgbọ́n à ń rí lè tó ń fi dà á sẹ́gbẹ̀ẹ́ rìn. Ẹ sì má gbàgbé wípé ìjọba sọ wípé Fúlàní tẹ́ bá ti rí, ẹ má pa Fúlàní o, ẹ fi ọwọ́ òfin ọlọ́pàá, ẹ fi tó wọn lé, ẹ fi gbé ní o. Ṣùgbọ́n tí Fúlàní bá wá pa aráàlú ńkọ́, kí ni kí ìjọba ó ṣe o? Ìjọba ò rí nǹkan kan ṣe sí o lórí eléyìí. Wọ́n sì ní tí a bá léwúrẹ́ títí tó bá sún kàn gírí, yóò padà kọjú ìjà padà síyàn ni o, sẹ́ni tí ń lé ni. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ àwọn Fúlàní yìí ti ń tó, ó ti ń sú aráàlú bọ̀, débi pé kálukú ò lè rìn níbi tó yẹ kó ti rìn. Àwọn ọmọ ìlú wa, àwọn ọmọ ìlú tí ń bẹ lókè òkun, tí ń bẹ ní abroad, tí ń bẹ ní diaspora pátápátá, ẹ̀rù wọn ń bà wọ́n láti wá sílẹ̀ bàbá wọn. Ẹ̀rù ń bà wọ́n láti wá sílẹ̀ bàbá wọn pé kán má jí mi gbé tàbí kán má pa mí. Ṣé èyí gan ò tí ì tó kí ká máa pariwo pé kán jẹ́ ká máa lọ, kí kálukú dó láàyè bàbá rẹ̀, kí kálukú dóòlù bàbá rẹ̀, kí Fúlàní ó dóòlù wọn, kí Yorùbá dóòlù wọn, kí Ìgbò dóòlù wọn? Ká mọ̀ ìyẹn tí ó bá wọlé sórílẹ̀-èdè wa á mọ̀ mọ̀. Torí pé wọ́n ní torí pé bóyá àpọ̀jù ni, báyìí ṣe pọ̀, ó dáa kí kálukú dóòlù bàbá rẹ̀ nígbà náà. La fi ń pè fún ìdásílẹ̀ Oòduà. Kì í ṣe tìjà, kó lè rọrùn ni fún kálukú, fún ẹ̀yà kálukú, kó lè rọrùn, kí ìlú ó lè dùn gbé, kí ìlú ó lè dùn gbé fún ẹ̀yà kálukú ni. La ṣe ń pariwo pé kán jẹ́ ká máa lọ sórílẹ̀-èdè bàbá tiwa tí ń ṣe ilẹ̀ Yorùbá. Àwa ò sì ní yé dákẹ́ o, a sì máa sọ̀rọ̀ lórí rẹ̀ ní gbogbo ìgbà. Ṣùgbọ́n tí mo fẹ́ ká lọ lénìí, ó ní pé mo kàn fi yẹn ṣe ìṣítí wọlé ni. Bí tí mo fẹ́ ká lọ lénìí, mo ṣe fọ́nrán kan níjẹta. Bẹ́ẹ̀ ni, mo sọ̀rọ̀ nípa bí Aláàfin, ìtàn Aláàfin pẹ̀lú ọlọ́jà, bí wọ́n ṣe ń kì wọ́n ní aládé ládé ládé, Aláàfin ò ládé nǹkan kan. Mo ṣe, mi ì fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ púpọ̀ jù ni. Mo ṣe fọ́nrán lórí ẹ̀, mo ṣe fídíò lórí ẹ̀. Inú mi dùn, ẹ̀yin èèyàn mi tẹ́ bá mi wò ó. Inú mi dùn, ẹ̀yin èèyàn mi tẹ́ bá mi wò ó. Kò ní sú yín o. Ẹlẹ́ẹ̀kejì, bí tí mo wá ń lọ rèé o. Nínú ọ̀rọ̀ yẹn, mo wá sọ nípa ọ̀rọ̀ obìnrin pẹ̀lú àṣírí, ó ṣàṣírí. Ẹ̀yin ìyá wa, ẹ má bínú o. Kì í ṣe pé mo fi ń sọ̀rọ̀ tí ń takò yín o. Mo kàn fi ń ṣe ìṣítí fẹ́ni tó bá létí ni, tó bá lọ́rọ̀ gbọ́. Àwọn ọkùnrin kan wá sọ, ẹnìkan wá pè mí ní, ṣé bí ká fẹ́ fowó pamọ́ nǹkan kan? Mo ní, kì í ṣe ibi tó wó, ẹ má fi ọ̀rọ̀ owó pamọ́ fún ìyàwó yín o. Ẹ má fowó pamọ́ fún ìyàwó yín o, because Ibi tí bí enkálùkù ṣe rí lónìí, tó o bá fi owó pamọ́, èèyàn lè fowó pamọ́ fún ìyàwó, ṣùgbọ́n ẹ jẹ́ kán mọ ibi tó wà. Ẹ jẹ́ kán mọ ibi tó wà. Kì í ṣe bíi pé mo fẹ́ ralẹ̀, mo fẹ́ ra property kan, àbí mo ń kọ́lé síbì kan láàmú fi pamọ́ fún ìyàwó ẹni o. Ẹ má sì mí gbé èèyàn mi o. Kì í ṣe láàmú fi pamọ́ fún ìyàwó ẹni o. Mi ò sọ̀rọ̀ débẹ̀ yẹn fẹ́yìn èèyàn mi o. Ibi tí mò ń sọ lọ ni pé àwọn tó bá jẹ́ bí àṣírí, bí agbára tọmọkùnrin fi ń sọmọ ọkùnrin, tọmọkùnrin fi ń jọmọkùnrin ni mò ń sọ̀rọ̀ ń pa rẹ̀. Kì í ṣe nípa pé mo ní property síbì kan, mo wá rí bí kíní kan, mo ń ṣe kíní kan. Ìyẹn sọ ìyàwó tí ò sí lábẹ́ ọkùnrin o. Ìyàwó tí ń bẹ lọ́ǹdẹ̀ ọkọ, ẹjọ́ mọ bí property yín bá wà, because ikú òdọ́jọ́, àrùn òdòṣù, àmọ̀gbà tí ó yá ọlọ́wọ́ sì nípa ẹnìkọ̀ọ̀kan wa báyìí. Àwọn nǹkan yìí kò ṣeé fi pamọ́ fún ìyàwó ẹni o, àbọ̀mọ ẹni. Ẹ jẹ́ kán mọ̀ ibi tó bá fi sí, torí pé àtẹnità lọ́lọ́jọ́ lè dé o, wọ́n lè mọ ibi tí wọ́n wá nǹkan ní bàbá wọn sí àbí tí ìyá wọn sí o. Ọ̀rọ̀ yìí ó bóbìnrin náà wí o, kì í sọkùnrin nìkan ló bá wí o, àtobìnrin àtọkùnrin ní bá wí. Nkálukú ó lè mọ ibi tí ó wá property àwọn òbí rẹ̀ sí. Ẹnìkan ni ló bá mi sọ̀rọ̀ kan lánàá, ó ní òun ní property, ọkọ òun ní property, ọkọ òun ní property, wọ́n ra ilé bíi mẹ́rin sẹ́kọ̀ọ́. Ìfẹ́ dákọ̀ àdúgbò náà bọ̀ lẹ́kọ̀ọ́ ni. Ọkọ rẹ̀ wọ́n ra ilé mẹ́rin, ó wá ọkọ wa fi pamọ́ fún ìyàwó, kò jẹ́ kí ìyàwó mọ̀. Ìyàwó wa kú, ọkọ wa kú, àmì ọkọ wa kú nígbà tí ò lérò, ó ní accident, ó sàkú. Bọ́kọ ṣe wá kú, ìyàwó sì mọ̀ pọ́kọ ní property níbì kan. Lọ́pẹ́lọpẹ́ ẹnìkan tí ó jẹ́ bí àwọn tí wọ́n ń ṣiṣẹ́ bí labourer ní site yẹn tó mọ ọkọ àti ìyàwó rí, ọkọ ò mọ̀ wọ́n, ọkọ yẹn ò mọ ẹni yẹn. Ẹgbẹ́ pèsè gbogbo èèyàn lè rí tí wọ́n bá yẹn ṣiṣẹ́ ní site yẹn lè dá mọ̀. Ìyẹn ló wá lọ́gbọ́n lọ́gbà tó lọ kí wọ́n lé, ló wá ń sọ fún ìyàwó pé, mi dẹ̀ mọ̀ bóyá gbogbo ẹgbẹ́ daddy ṣe máa wá bí sí site wọn, ẹ̀yin ò ṣe kí ń wá mọ́ mi, torí site yín sì wà ń bẹ́ o. Ifo àwọn èèyàn ń ṣiṣẹ́ lọ́nbẹ̀, wọn dáṣẹ́ dúró. Ṣùgbọ́n tó mo rí ni pé ẹnìkan tí ń sọ pé òun lòun ní o. Ṣé ti ráàrin mọ́? Which is àwọn tí ẹni yìí ra kíní lọ́wọ́ rẹ̀ náà ló gbé sí kíá rẹ̀ pé ẹ máa bá mójútó, tí ò jẹ́ káwọn ará ilé rẹ̀ ó mọ̀, tí ò jẹ́ kọ́ ọmọ ó mọ̀, tí ò jẹ́ kíyàwó mọ̀. Wọ́n wá ń fọ ọ̀rọ̀ yìí wípé ibẹ̀ ni lórí case yìí níyàwó ní stroke sí. Lórí case yìí ọmọ kẹ́ni lọ. Ìgbà táwọn ọmọ wọn rí pé ah, case yìí ti ń lè kọjá agbára wọn, wọ́n ké wá sí family house wọn nílùú wọn, wọ́n wá sílùú wọn lu òkè, wọ́n wá sọ fún àwọn òbí àwọn tó bí bàbá wọn, wọ́n wá sọ fún ẹni pé níbẹ̀ bẹ́ẹ̀ ni ń ṣẹlẹ̀ o, ara case ni lágbájá kú sí o, ara case ni mummy wa náà ní stroke sí o. Kódà àwọn ò lè sọ pé kó mọ̀ sí pé ẹni yìí gan ló pa bàbá àwọn. Bẹ́ẹ̀ sì bẹ̀rẹ̀ nu. Àṣé kìí ṣe property kan níbẹ̀ lọ́wọ́ rẹ̀. Àwọn family gbéra pa, àwọn sì nígbàgbọ́ nù ìṣẹ̀ṣe, wọ́n nígbàgbọ́ nù nǹkan dúdú ní tí Yorùbá jogún lọ́wọ́ àwọn baba ńlá wa. Wọ́n wá múra gbogbo wọn múra pa, ó dèkó, wọ́n dèkó, wọn lọ bá lágbájá, arọ́wọ́ rẹ o, ọ̀sẹ̀ o, ṣùgbọ́n àá gba property yìí lọ́wọ́ rẹ. Ó ní kí ṣe ọmọ yín ló ní òun lòun ní o. Wọ́n bá gbé oògùn lákàyè, wọ́n gbé kalẹ̀, wọ́n ní búra, tó bá jẹ́ pé ìwọ ló ní, kì í sọmọ àwọn ló ní kínní, búra kó rí báyìí, kó rí báyìí. Aláyé tó sì mọ̀ pé ògùn lákàyè ajàmọ́ máa là ni, bó ṣe ní, ah, ẹ má jẹ́ ń búra, ẹ̀ ń jẹ́wọ́, ọmọ yín ló ní o. Ṣùgbọ́n òbí tó ọkùnrin tí kò bára rẹ wá ní, ṣùgbọ́n o kò ní mi ń bò mí lẹ́yìn eléyìí o tó mọ̀ sí o. Nínú àwọn family, ẹni tí ó jẹ́ ọlọ́pọlọ, tọpọlọ rẹ̀ ń ṣiṣẹ́ bí aago, bí kọ̀ǹpútà nínú wọn, òun wá sọ pé ah, níta ẹ sọ, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, wọ́n sì ní ìmí lọ́wọ́ yín ní kí àyín o, ẹ jẹ́ ká mọ ibi tí gbogbo ẹ̀ bá wà báyìí, ẹ búra tí o máa ní mú mi lọ́wọ́ yín. Ọkùnrin yìí bá tó sọ pé òun ò lè búra o, pé kọ́dà nǹkan ṣe ń jẹjẹ ọ̀nà mẹ́rin ni, ṣùgbọ́n òun ti ta kan o, okùn mẹ́ta. Ẹ̀yin náà wo ayé bó ṣe rí. Àwọn family wa ni ó dáa bó ṣe rí, kóònù mọ́rin lásán. Ẹyọ kan tó tà, àwọn yọ̀ǹda owó rẹ̀ fún kó àwọn kò gbòwe mẹ́tẹ̀ẹ̀ta yòókù. Wọ́n ṣẹ̀ wá ń láǹfààní àti gbàgbé mẹ́tẹ̀ẹ̀ta.
Ìgbà náà lòun náà ṣẹ̀ wá láǹfààní àti lè release ìyàwó tó sọ di arọ́ nù lé. Torí àwọn kan máa ń sọ pé wọ́n fi stroke kànyàn, wọ́n máa fi ń kànyàn o. Àwọn kan a sì máa mú yàn náà naturally, ṣùgbọ́n wọ́n máa fi ń ṣèyàn. Wọ́n fi ṣe ìyá tí mo ń sọ yìí o. Ṣùgbọ́n lónìí, a dúpẹ́, ìyá ẹ̀ náà ní fẹnu ara rẹ̀ sọ fún wa pé torí pé ó ti gbádùn. Ìní mo fi ń sọ wípé ọ̀rọ̀ tí mo sọ, fídíò mi ní rí tí wọ́n fi pè mí, tí wọ́n fi ṣàlàyé ọ̀rọ̀ ẹ fún mi o. Tí mo ń sọ yìí, fídíò tí mo ṣe yẹn ní rí tí wọ́n fi ṣàlàyé pé òbí wa ṣe bíi property o ni wọ́n mọ̀ fi pamọ́. Lèmi náà fi sọ wípé kì í sọ̀rọ̀ property lẹ́ẹ̀ fi pamọ́ fún ìyàwó àbọ̀mọ yín àbí family yín o. Ẹ jẹ́ wọ́n mọ̀ pé ẹ ní nǹkan bí báyìí, ẹ jẹ́ wọ́n mọ̀ o. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ. Mo kàn fi yẹn ṣe àkàwé fún yín ni o, torí tí ẹnì yẹn sọ fún mi ni mo sọ jáde fún yín yìí. Ẹ má fi property pamọ́ fún ìyàwó tí tó wà lọ́ndẹ̀ yín tí sì ń ṣe dáadáa fún yín. Ẹ má fi pamọ́ fún o. Ẹ sì má fi property yẹn pamọ́ fáwọn ọmọ yín tó jẹ́ bí nǹkan àlòsára tó jí agbára tẹ́ ẹ fi ń sagbára, tó ọmọ pé kíní ni mo fi ń sọ̀rọ̀, kíní ni mo fi ń sayé mi, kíní ni ń jẹ́ kọ́nà ọmọ là fún mi ni mo ń sọ̀rọ̀ bá o. Kì í ṣe nípasẹ̀ pé ara lẹ̀ àwọn àfipamọ́ mo lọ gbé sọ́dọ̀ ọ̀rẹ́ kan. Ìlò òyìnbó fi sọ pé trust nobody o. Ẹ dákun, ẹ̀yin olólùfẹ́ mi, ntẹ́ bá ní ẹ fi hàn ìyàwó yín o. Kì í ṣe bí agbára ni mò ń sọ o. Agbára lẹ lè fi pamọ́, kómìnira mọ́ màá sí rí bí agbára. Ẹ bá gbọ́ tàn tí ìyá yẹn sọ lọ, ẹ rí i pé ibi tí ọ̀rọ̀ agbára ni, kì í sọ̀rọ̀ ogún property o. Ẹ dákun, ẹ dákun, ẹ má fi ogún yín pamọ́ síta kẹlòmí má bàa jẹ̀fà yín o. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ. Gbogbo ẹ lólùfẹ́ mi pátápátá ní tilé toko lẹ́yìn odi, ẹ má gbàgbé láti máa bá mi share rẹ̀, kó jálé kó jáko, kó sì mọ kẹ́ everybody lára. Ẹ má wàá gbàgbé láti máa bá mi subscribe ẹ̀ lórí YouTube. Ẹ sáà ti type Yorùbá Ẹjí, Yorùbá space Ẹjí space Ẹ Má Sùn. Ẹ type ẹ̀, ẹ bá mi subscribe sórí ẹ̀. Ilẹ̀ fi mọ rí mi gbọ́ lóòrèkóòrè, nígbàkúgbà, ní gbogbo ìgbà. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ. Ká tó fi re pàdé, a mọ̀ fèyí ṣe lọ, a mọ̀ bẹnu bí ẹnu bẹ́sù àtẹ́lẹsẹ̀, a sì mọ̀ bẹ̀nà wò. Ẹni bá ní ká mọ̀ bọ̀ òun là ní dé bá. Ire o, ó dìgbà o.